EFCC mú ọkọ̀ 21 tó ń gbé oúnjẹ lọ sórílẹ̀‐èdè míì. Títí di àsìkò tá à ń kóròyìn jọ, ọ̀dọ̀ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú báṣubàṣu lórílẹ̀‐èdè yìí, Economic and Financial Crimes Commission (EFCC), ẹ̀ka tìpínlẹ̀ Borno làwọn dẹ́rẹ́bà ọkọ̀ tirẹ́là 21 kan tí wọ́n mú pé wọ́n ń gbé oúnjẹ lọ sílùú òdìkejì wà. Ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 5 oṣù kẹta ọdún 2024 yìí ní ọwọ́ tẹ̀ wọ́n lẹ́nu ibodè kan tó wà lágbègbè Kalabiri sí Gamboru àti Ngala sí Bama nípínlẹ̀ Borno. Aláròye gbọ́ pé ó fẹ́ẹ̀ má sí irúfẹ́ oúnjẹ tí ẹnu ń jẹ tí kò sínú àwọn mọ́tò tirẹ́là ọ̀hún lásìkò táwọn EFCC fọwọ́ òfin gbá wọn mú. Kò sẹ́ni tó lè mọ̀ pé oúnjẹ ni àwọn oníṣẹ́ ibi ọ̀hún tọ́jú pamọ́ sínú tirẹ́là wọ̀nyí, nítorí níṣe ni wọ́n bò ó mọ́lẹ̀ dáadáa, ṣùgbọ́n àṣírí wọn padà tú tí wọ́n sì fọwọ́ òfin gbá wọn mú. Ṣá o, nínú ìwé tí wọ́n fi ń gbé ọjà náà lọ, ìyẹn waybill táwọn dẹ́rẹ́bà ọ̀hún kó lọ́wọ́, ó fi hàn pé àwọn orílẹ̀-èdè bíi Chad, Cameroon àtàwọn míín tí wọ́n súnmọ́ orílẹ̀-èdè wa dáadáa ni wọ́n ń kó àwọn oúnjẹ náà lọ. EFCC ní pẹ̀lú báwọn ṣe fọwọ́ òfin gbá àwọn ọ̀daràn wọ̀nyí mú, ó di dandan kí wàhálà àìrí oúnjẹ jẹ láàrin ìlú bẹ̀rẹ̀ sí í dínkù. Àtẹ̀jáde kan tí àjọ ọ̀hún fi síta lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 5 oṣù kẹta ọdún yìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, níbẹ̀ ni wọ́n ti sọ pé àwọn máa tó fojú àwọn ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ lẹ́yìn táwọn bá ti parí gbogbo ìwádìí táwọn ń ṣe nípa wọn. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.